Ẹ wo, wọ́n ní Wàsíù Àyìndé òun ṣọmọ Ìjẹ̀bú o. Àwọn kan ní ọmọ Tápà ni. In fact, àwọn kan sọ wípé ọmọ Èkìtì ni. Àwa mọ̀ tá a fẹ́ believe nínú gbogbo ẹ̀. Wo, mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ẹ̀, torí pé ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́ gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ bí wọ́n ṣe ṣàlàyé ẹ̀.
K1 is not an Ijebu guy. I have the proof. I've spoken with people that are very, very close to him. I think I just got that information this week, early this week.
So another one. Fresh.
Yeah. So, but because I took you, so I can't even disclose all those things. So,
Are you power tap?
So I will find time and when I fully recover, then we'll discuss all that.
Ẹ power tap.
So I just discovered that, and this is not this is from direct source, people that are very close to him, and they gave me instances, they cited samples, they gave me examples of what happened between him and some people, and so I'm not ready to disclose that right now. So you can't be king on people you are not even related with. It's not related. It's not
You don't understand. He's always boasting with this thing. Oh.
Yeah, he is like that. We know that. There was a time he wanted.
He used to boast. Because, let me explain. The truth is that I've been to his house at Ijebu that is before one time. This thing I'm telling you, I'm talking about 2012 or something. I've been to his house and he has boasted. He used to boast with you that he will soon become king. But there's something he normally says, that his mother is also from a royal home. His father is also from a royal home. That in the two
Okay, so now you will get to know when I disclose all those things. So I'm going to expose him very soon. His mother is from Ekiti. Wasiu is not a full-blown Yoruba man. He's just half Yoruba. So I'll come and disclose his real identity. And this is from direct source. And they cited different things that happened between him and some musicians, and that was what caused the problem between him and some musicians, because they know his secrets. You understand? So I'm going to back all those things up. They've given me evidence, and I'm going to back all those things up the day I'm ready to disclose it. But the guy is not even related to Ogun State. He was brought to Ogun State.
Update, update o. Mr. Yetunde ti dé o.
Me, I'm even suspecting that he's from Okota because he used to have a house in Lagos here.
Auntie Auntie Maureen, Auntie Maureen, direct source báyìí ló ti gbélé mi lọ́wọ́.
Mi ò dá o, you never talk the one wey no correct.
Direct source. Èmi náà tẹ́ ẹ bá gba anything, ẹ má gbà, ṣùgbọ́n nǹkan tèmi gbé wá is authentic. Bẹ́ẹ̀ ni.
Wàhálà.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ lọ fi orin tó orin tó fi bu gan, orin tó kọ tó fi bu ń pé kò ń ṣe Yorùbá, gbogbo ẹ̀ wà ní gbogbo ẹ̀ ní wọ́n ti sọ fún mi.
Ẹ̀yin èèyàn níbo lẹ wà? Ẹ bá
Ó kà pé mi ò kí ń gbọ́ orin àwọn ẹni yẹn ni, but wọ́n ti fi kọrin. Half Yorùbá ni màmá ẹ̀ ní Yorùbá.
Àwòjì tó jà tó gbọ́ bá àgọ́yìn.
Màmá ẹ̀ ní Yorùbá, màmá ẹ̀ jẹ́ gbé wá, ọ gbé wọnú Ìjẹ̀bú ni. Àti gbọ́ yẹn tẹ́lẹ̀ so, but identity bàbá ẹ̀ gangan òun ni mo ti sọ yẹn. Kò ń ṣe bàbá ẹ̀ ò ń ṣe Yorùbá rárá rárá tọ́.
Kò ṣe Yorùbá.
Bẹ́ẹ̀ ni.
Ṣé Tápà yá àbí àgọ́?
Bàbá ẹ̀ Ẹ fi bíbẹ̀ yẹn lẹ̀, bàbá ẹ̀ ò kì í ṣe Yorùbá ṣá.
Àwọn èèyàn sọ bá. Ah, mo máa wá bá yín nínú ìbò ọ̀sẹ̀.
Àwọn èèyàn tí wọ́n ti fi wọ́n sọ gan òun àtàwọn olórin tọ́jọ́ ń jà nígbà kan tó fi kọrin yẹn, tó fi bu pé, ah, tọmọ kan bá mọ ọ̀rẹ́ ọkọ àbí báwọn náà ṣe kọrin yẹn, wọ́n tún kọ fún mi. Wọ́n ní èmi ò ń gbọ́ orin ẹni tẹ́yìn sọ yìí. Wọ́n ṣàkọ fún mi, wọ́n ṣàkọ fún mi pé, ah, tọmọ kan bá mọ ọmọ ó mọ kó mọ, àbí àwọn ṣe sọ ọmọ kan mọ ó mọ lé ó mọ, àbí pé kọ́ ṣáà máa sọ pé ẹni tó bá jẹ́ ọmọ kan gangan ọmọ rẹ̀ náà, pé ọmọ àlè ó mọ, pé ẹ ṣáà mọ̀ pé outcast ni èèyàn.
Ẹ bá tap, ẹ bá tap, update, update, update. Ẹ bá tap eléyìí tí mò ń gbọ́ yìí ó jù mí lọ.
Authentic lélẹ̀.
Ọlá ti dé wádà.
Wọ́n cite gbogbo ẹ̀ bí Barrister ṣe help ẹ̀ látòkè kanlẹ̀, reason tí Barrister ṣe help ẹ̀, gbogbo ẹ̀ lọ download fún mi pátá.
Ọ̀dà Ọláyọrí sísá yín ṣe é rí Yétúndé ẹ tún ti dé.
Bẹ́ẹ̀ ni, but kò ń sọ̀rọ̀ Wàsíù làwa sọ lẹ́nu. Mo ti sẹ́ mọ̀ pé mo sọ fún yín, mo ní Wàsíù ó máa
Ẹ fi sister mi lẹ̀ o. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ mọ́ ń pòun má gogo lẹ́nu o. Sister Yétúndé, go ahead.
Ẹ mọ̀ pé mo sọ pé Wàsíù ó máa tẹ́gbẹ̀yìn ni, bẹ́ẹ̀ náà dẹ̀ ni Dàpọ̀ ṣe máa tẹ́gbẹ̀yìn. Ìsìn iṣẹ́ mọ̀ pé àwọn information kan máa wà, èèyàn lè máa dárúkọ àwọn ẹni ẹlẹ́ni, but eléyìí tí mo sọ fún yín tó lè sọ bí Wàsíù ṣe bí Barrister ṣe gba Wàsíù, ṣe mọ̀ pé ọmọlẹ́yìn Wàsíù Barrister ni bí reason tí Barrister ṣe help ẹ̀, Reason yẹn, gbogbo ẹ̀ ló ti sọ fún mi lẹ́nu. Reason yẹn wà lára nǹkan tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Reason yẹn ó wà lára nǹkan tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ sí i. Ṣùgbọ́n ọ̀rọ̀ Àwùjalẹ̀ làwọn sọ sí i. Ẹ jẹ́ ká wọ́ Wàsíù sẹ́gbẹ̀ẹ́ kan. Wàsíù òṣọmọ Ogun.
But auntie, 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 have they dropped him finally from the race?
They dropped him now. Even the court dropped him.
Because I'm no what we are hearing, we in Lagos, they are telling us that Tinubu is trying to install him.
It's a lie. That is not. It's not him.
Away.
It's not even in the show right now. It's not in the show right now.
Because people wey wan book am for event, they dey fear say make dem no give am money finish, he come go become Awujale.
No, no, no. My brother, even he has been sidelined. He has been sidelined. So it is somebody else that we are hearing his name now. We are hearing Kuye, Kuye. So that one is still from me. That one na Ijebu guy, but it's not from the royal home. You see. So Àmọ́ ẹ ṣe mọ̀ pé èèyàn kàn jókòó, gbogbo ọkọ̀ download ẹ̀, mo kàn jẹ́ wọ́n á wò báyìí pé ah, olófò ni bọ̀bá abájọ.
Oh, wow.
Abájọ tó ṣe ń bá gbogbo àwọn olórin, ó láwọn olórin bíi mẹ́ta kan tó ń bá jà. Àṣé àwọn olórin yẹn mọ àṣírí ẹ̀, wọ́n dẹ̀ ti kọrin fún, wọ́n ti fi kọrin fún, wọ́n ti fi bu wọn la gbogbo ẹni sọ́tọ̀, ṣùgbọ́n pé kéèyàn máa kọrin bí òwe òwe ọmọ àlè outcast ní ẹ̀ náà, ọmọ ọkọ ọmọ rẹ̀ náà, ọmọ ọkọ ọmọ Yorùbá ọmọ rẹ̀ náà. Mo wá ní
But sorry, I want to ask you something. Because of Nigeria, because of this Nigeria that way we dey, if they go and install him, what can you do?
Yeah, where the Ijebu people will not allow that.
If they install him, what can you do there? Because even in Ogbomoso, when they installed the king, they shouted, shouted, nothing happened.
Well, we saw what happened after. We saw what happened. Look at Oyo State now. Look at what is going on there. They were told not to install the guy. They lied. They installed the guy. See, look at what is going on there now. So now they've written petition against him now. Many people want him gone. So let's see.
Ṣáìdé máa kógún ẹ o.
Ọlá bá wa pé aṣíwájú.
Please choose your king.
Humanity, Tinubu, humanity, Tinubu ń bí ẹ. Tinubu ń bí ẹ, ò dẹ̀ lọ sínú ilé tiẹ̀ kí wọ́n lọ mọ́ bá tiẹ̀, àbí kí ló kún ẹ pẹ̀lú ilé tèmi? Ṣebí inú ilé tèmi mò ń sọ̀rọ̀ ẹ̀. Àbí ẹ má máa para yín lórí ọ̀rọ̀ Ìjẹ̀bú ìkẹ́. Ọ̀rọ̀ inú ilé mi ni mò ń sọ̀rọ̀ ẹ̀ náà. Tèmi ò bá sọ̀rọ̀ ilé mi, ṣé olùwọ́ ló fẹ́ bá mi sọ? Ẹ kó rántí rántí yín, ẹ kó rántí rántí òṣèlú kúrò bíbá ìjọ.
Àsongoyè.
Yétúndé, má wọ̀ wọ́n jàre.
Jẹ́ kí n sọ̀rọ̀ Wàsíù yẹn, mi ìjẹ́ tí ìrẹ́jì ti kọ́ bá ṣe Wọ́n pè mí báyìí.
Ẹ ti sọ fún mi níjẹta. Ṣé rántí pé ìjẹta lẹ sọ fún mi?
Àǹtí Maureen Àǹtí Maureen, Wọ́n pè mí ní báyìí, wọ́n pè mí ní báyìí.
Ìjẹta.
Mo jẹ́ mo ní ẹni sùúrù o. Àwọn olórin tẹ̀yìn sọ yìí, mi ò mo mọ̀ wọ́n, ṣùgbọ́n mi ì gbọ́ ni wọn. Wọ́n tún pé wọ́n tún kọrin yẹn fún mi. Kí ló ń ṣe yín? Ẹ ti dé nítorí pa dárúkọ Wàsíù, orí yín ti kú, orí yín ti gbó. Wàsíù is half Yorùbá. Wàsíù is half Yorùbá, mò ń sọ nísìn. Kò ń sọ̀rọ̀ Wàsíù làwọn sọ nísìn. Wàsíù is half Yorùbá. Màá sọ gbogbo reason tí Barrister ṣe help ẹ̀. Reason gbogbo ẹ̀.
Àpáàṣà.
Ẹ̀yin, kí ló ń ṣe yín? Ẹ̀fẹ́ jẹ́ kí n sọ̀rọ̀. Màá tún Wàsíù fúnra ẹ̀ mọ̀ kó máa bọ̀ kó wá jókòó, but kò ń sọ̀rọ̀ ẹ̀ mú wá fún lẹ́nu. Ẹ ti sọ pé ọ̀rọ̀ Àwùjalẹ̀ ní ẹjẹ́ gbé ẹni mi ìlé máa sọ̀rọ̀ ọmọ àlè náà. Mo fẹ́ para mi lórí Wàsíù tí mi ò tiẹ̀ tán mọ́. Máa ń ṣe máa sọ gbogbo wọn. Ẹ́? Àwọn tó tún sọ yẹn, wọ́n tún fọ, wọ́n tún sọ ìdí ìgbẹ́ wọ́n gbé wá sí Ìjẹ̀bú Òde ni. Ń gbé ìlú màmá Wàsíù lọ sin bàbá ẹ̀ sí ibi tí bàbá ẹ̀ kú sí nìyẹn. Ibẹ̀ lọ sí sí.
Sisi Yétúndé, ẹ má ìbẹ, ẹ má ìbẹ, ẹ já kíìpẹ.
Ó náà mo sọ, mi ò ní bẹ́ẹ̀, mi ò ní bẹ́ẹ̀. Abájọ tó ṣe burú, ibi tó ti wá yẹn, wọ́n ń ṣe oògùn wọn 1 and 5 ni.
Wá pàdé wá jẹ́ kí wọ́n tó bẹ́ẹ̀ ta pàdé wọ́n ní sọ́rí, mo léèyàn ní ìdàgbọ́, mo ní kò bọ́ sí. Mo ní láéláé, ó ní pápá nígbà mo ní àá tó bá jẹ́ bẹ́ẹ̀ ni nǹkan ọ̀rọ̀ yá lè o.
Wọ́n pè mí báyìí ní sí àlọ́ download ẹ̀ fún mi ni. Ẹ má jẹ́ pé àwọn tó wà níbi gigi mú ẹ̀ gangan gangan, wọ́n download ẹ̀ ni. Ó ló ń pariwo òun pé ìgbín níbo ló ti pé iye Èkìtì ló tán mọ́ kókó sí ẹ̀ lọ́jọba lé ó bó ṣe ń pariwo òun jẹ́ òun ọmọ ọba lòun lẹ́kìtì, níbo ló ti jẹ́ ọmọ ọba? Kò tí nǹkan tán tó kò.
Kò síyàn kankan tó dúró fún lẹ́kìtì.
Ó ní bàbá Ó ní màmá mi, ẹ jẹ́ ẹ bọ̀ mo play orin yẹn fún yín. Màmá mi ó wá láti ìdílé ọba, bàbá mi ọmọ ọba ni.
Ẹ má gbàgbé pé lóun ti wá ní sọ, òun wá láti sọlọ rí tó fẹ́ jọba ń bẹ̀. Ẹ má gbàgbé gbogbo yẹn lẹ́kọ̀ọ́. Ẹ má gbàgbé gbogbo yẹn náà. Ó lóun ti wá láti sọlọ rí.
Extended family wọn ti wà extended.
Alájà, alájà, alájà. Hey. Mo mọ nọ́mbà ilé yín Manchester o.
Mo wá ní à mo ní wọn ò gbélé mi kàn máa mo máa mọ̀, mo mọ̀ pé Wàsíù òun ṣe ọmọ Ìjẹ̀bú. Mo ní mo jẹ mọ̀ pé wọ́n gbé wá sí Ìjẹ̀bú Òde ni wọ́n sọ gbogbo yẹn náà bẹ́ẹ̀. Mo ní gbogbo eléyìí tẹ́tún fún mi yìí.
Power, power, tap.
Mo ní eléyìí tún ní mo ní tẹ́tún tẹ́ ń dárúkọ Kollington, tẹ́ ń dárúkọ Barrister, tẹ́ ń dárúkọ Pasuma, tẹ́ ń dárúkọ gbogbo àwọn olórin yìí, eléyìí lágbára o.
Power tap.
Tẹ́tún link ẹ̀ mọ́ gbogbo bẹ̀.
Ọdún Was born in Paki.
Wọ́n jẹ́ ń gbé proof. Mo ló ti tán o.
Royalty Prince èwo ni Paki? Ṣé Ṣakí ló fẹ́ sọ ni?
Abájọ tó ṣe máa ń ṣoògùn, ó ń ṣe tó ti ń ṣe bàbá ńlá oògùn. Àwọn oògùn tó ń ṣe kò ń ṣe ilẹ̀ Yorùbá ló ti ń ṣe wọ́n wàláì. Ọmọ yẹn ń ṣe wẹ̀ ní oògùn.
Ó lágbára o. Ó lágbára o. Ó lágbára o. Okay o. Ambro say you see wahala wey you don cause, I go go tell Brother Wasiu say na you cause am.
Àti láàfẹ́ sọ̀rọ̀ ẹ tún ti wá ẹ tún ti wá ń provoke wa.
I'm sorry, I'm sorry, I'm sorry.
Ẹ ti wá ń provoke wa àti ní ọ̀rọ̀ Àwùjalẹ̀ la fẹ́ sọ lẹ́nìí. Wàsíù wà important, kò tiẹ̀ hàn nú gbogbo show yẹn rárá.
Ẹ jẹ́ sọ̀rọ̀ bàbá, ẹ jẹ́ sọ̀rọ̀. Hey, who anybody jẹ́ máa kálẹ̀ kí tó lọ, but there was a group of the Potter family who claim ó wà lórí YouTube is from their family recently on YouTube now. Àwọn kan jáde lórí àwọn ẹbí Fìdípọ̀tẹ̀.
Ẹ jọ tálẹ́ ní olórí Gbádébọ̀ yìí, ẹ jọ̀ọ́ ẹ bá mute now.
Olórí Gbádébọ̀, olórí Gbádébọ̀, ẹ mú tàbí kí bá yín mú, ẹ jẹ́ kí n mú bá yín mú.
Ó dàbò lè Gbádébọ̀ ṣe join wa ni.
Kó ẹ kó ó ṣẹ̀ṣẹ̀ jọ.
Wọn ò gbọ́ wa, ó jẹ́ pẹ́ dẹ̀ ẹ ṣeun gan ẹ̀ torí kí n background yẹn ó pọ̀ dẹ̀, mi ò gbọ́ yín, àǹtí Maureen. Àǹtí Maureen.
Sá mo ní pé àwọn èèyàn sọ pé àwọn group of people kan, they are from Fìdí. Wọ́n send ẹ̀ sí mi, mi ò kọ̀ dáhùn ni. Wọ́n jáde lẹ́yìn nígbà tí brother yẹn tó ju bọ́ǹbù lẹ̀ tó ní kì í pé kì í ṣọmọ Fìdípọ̀tẹ̀ tí ẹ̀yin náà gbogbo yín confirm. There are some group of people tó wá jáde, wọ́n ṣe fídíò wà lórí YouTube, wọ́n ní is from Fìdípọ̀tẹ̀, ọba àkọ́gán wà ń bẹ̀.
Àǹtí Maureen, ẹ mọ̀ pé àwọn Fùṣègbùwà náà wà ń bẹ̀ tó ṣe pé wọ́n lọ. Ẹ má gbàgbé pé àwọn kan náà wà ní Fùṣègbùwà tó sign fún Wàsíù. Ẹ má gbàgbé.
Ẹ́?
Mo ní ẹ má gbàgbé pé àwọn kan náà wà ní Fùṣègbùwà family tó sign fún Wàsíù tán ní pé Fùṣègbùwà ló ti wá. Ẹ má gbàgbé.
Wọ́n ní ẹgbẹ́ ọ̀kan tó sọ, wọ́n ní tí ẹ bá choose wrong ọba, wọ́n ní it may be a disgrace for Yorùbá land.
Ẹ ṣe àmà ẹ jẹ ṣé ẹ mọ̀ pé téèyàn bá ti tí àjí tí ọjọ́ ikú èèyàn bá ti ń súnmọ́lé, kò sí nǹkan téèyàn ò ní ṣe. Ṣé ẹ understand? Kí nìyẹn wọn máa ti yàn gàlè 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 ni. Ìwọ náà ló tọmọ Fùṣègbùwà, ìwọ náà ló tọmọ Ìsọlọ.
But Sister Yetunde,
Ó ní ìwọ ló fẹ́ jọba nísọlọ, olówó Ìsọlọ ló ti wá. Ìgbà tó ti wá ló tún sọ pé ó ti wá ní ti fìdí pọ̀tẹ̀. Ìgbà tó ti yá, ó tún ní màmá ẹ̀ gan ilé ọba ni. Nígbà tó ti yá ló tún ní wọ́n tún sign fún ẹ, Fùṣègbùwà ló ti wá. So ẹ̀yin náà ti rí, kò ní ìdí pé àwọn ájì gbogbo àwọn kìíní.
Sister Yetunde, Sister Yetunde, ó lè claim Ìsọlọ̀ because Ìsọlọ̀ ló ti ṣe kékeré, Ìsọlọ̀ ló lọ ló ti ṣe school.
Yá.
Òótọ́, Lagos Island ló bí sí, Ìsọlọ̀ ló dàgbà sí.
Ẹ̀gbọ́n tí ìyẹn wá mì pé ibẹ̀ ló ti wá ni.
Ṣé ń gbọ́ mi? Ṣe rí ohun Àwùjalẹ̀ throne, Ó máa bring a lot of controversy gan. Mo ti sọ rí tí Sister Maureen bá rántí, Sister Yetunde. But
Tẹ́rí ẹni sùúrù, ẹ wò, ẹni sùúrù, wọ́n bíyàn síbì kan kò mean wípé ẹ qualify àbí ọmọ bẹ́ẹ̀ gangan ni yín.
Ẹ fẹ́ kí nǹkan kan yé yín. Ṣé mo pé tó ṣe wà ẹ, òun náà ti ná àwọn tóun náà fẹ́ support láti dé throne yẹn. Àwùjalẹ̀ throne for the next 10 years, possibility pé kọ́ máa jà Àwùjalẹ̀ ó certain because
Àní kò sẹ́ni tó doubt ẹ̀. Àní kò sẹ́ni tó doubt, èmi ò doubt gbogbo yẹn. Ṣé o pé mi ti sọ láti ilẹ̀ pé wọ́n ọwọ́ mo rí ọwọ́ politics ìgbà tí gbogbo yín ṣì ń argue? Mo sọ fún yín, mo ní politics ti wọ̀rọ̀ yín. Èmi nìkan àtàntí Maureen mo la admit láàrin yín ni pé politics ti wọ̀, ẹ̀yin tó kù ẹ̀ gbà. So èmi ò doubt ẹ̀.
Mo bring mo gbàǹjọ ẹ̀, mo sọ ṣe pé mo raise ẹ̀ tá a ṣáájú ní OT. Ṣe rí nǹkan tèmi rí bẹ́ẹ̀ ni pé gbogbo nǹkan tó fẹ́ ṣe nítorí coming election, and tó bá lọ ṣe mistake,
Àwọn if àwọn diaspora tó máa affect APC vote.
Ó máa affect APC ẹ̀ ṣe. So gbogbo wọn go wà careful because one
Kò tó bá wà careful, wọn wá lọ́ba, wọn ò ní dàrú.
Olórí oko tó wà bẹ́ẹ̀, ṣe mọ̀ pé lára àwọn followers ẹ̀ tó wà òun government ẹ̀, ìyẹn náà contest yẹ Bukakon, àbúrò kí ló kọ èyí tó yẹ ti kíní kan chief press ẹ̀ Ọ̀nànúgà. So problem náà ṣì wà láàrin wọn náà. Kọ́tẹ́mi kọ́ rí pé tíjẹ̀bú ò bá ti gbà pé kéèyàn kan wá kó control wọn, ó ti tán. Bọ́tọ́ bá ti lè gbà
At least right now kò sí wọn gbà, right now wọn gbà fún ìkọ̀kọ́ nu wọn.
Bọ́tọ́ bá gbà, ẹja ẹ sísá Yétúndé, tó bá gbà, Wàsíù àjà Àwùjalẹ̀ mọ̀nàkàì.
Ẹ but bí Bíọ́dún ní candidate ẹ̀, ó kàn lọ́ọ́ máa parí bí Bíọ́dún ò tiẹ̀ wu ọ̀dọ̀ ẹ̀ rárá. Kúyẹ̀ ní candidate Bíọ́dún, kò yé yín? So òun kàn ṣe lè máa pariwo lẹ́gbẹ̀ẹ́. Ṣe rí kí Kúyẹ̀ yẹn sì ní weight ju Wàsíù lọ because mi ò mọ bí tí kinní yẹn kò yìí ti ń wá. I don't know.
Ẹ mute kẹ wá unmute.
Ọlá, ọlá.
Ṣe rí nǹkan tèmi kọ́ nínú gbogbo ọ̀rọ̀ yìí ni pé, bẹ́ẹ̀ ni, ṣe rí nǹkan tèmi rí nínú gbogbo ọ̀rọ̀ yìí ni pé gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní lójútùú bọ̀, torí pẹ̀lú bí mi ò ṣe Bẹ́ẹ̀ ni, at least as of now, a lot of information ti jáde ná.
Wọ́n ní Kúyẹ̀. Ẹ ṣúọ̀.
Àwọn information yẹn náà dẹ̀ wà tó ṣe pé direct from the source, ṣùgbọ́n mi ò lè dárúkọ fún yín. Kò yẹ yín sìn wípé ká gbé kọ́ gbé fóònù, kọ́ dẹ̀ pé Ìjẹ̀bú Òde pé báwo ló ṣe ṣẹlẹ̀. Báyìí ló ṣẹlẹ̀ nísinsìnyí o, nísinsìnyí àwọn kan wá sínú ilé mi nísinsìnyí, àwọn kan ṣe báyìí, ṣe understand? Èèyàn gbọ́dọ̀ wà careful, èèyàn ò gbọ́dọ̀ dárúkọ. So àwọn ní authentic information yẹn wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, tó ṣe pé àti find out. Ṣó yẹ yín sìn gbogbo nǹkan tó ṣẹlẹ̀ tó transpire last week at least?
Kúyẹ̀ ní the main person tí gbogbo wọn mú náà.
No, wọn ò mú Kúyẹ̀ o, wọn ò mú Kúyẹ̀. Kúyẹ̀ wọ̀ sí
Báwọn afọbajẹ ìjọba mú Kúyẹ̀.
No. Kí lẹ wí?
Àwọn afọbajẹ wọn kúra àwọn kan náà, kì í ṣe gbogbo wọn náà mú Kúyẹ̀, àwọn kan náà support Kúyẹ̀.
But Kúyẹ̀ fúnra ẹ̀ wà ní ó Kúyẹ̀ was in Ìjẹ̀bú Òde ní week yìí náà, ó lọ ń happy o.
Wọ́n ti ẹ wo ẹ gbọ́, if they choose wrongly, we can hold you responsible, Mama Yetunde.
If they choose wrongly, ẹ wá hold me responsible torí èmi la fọba jẹ, torí èmi la fọba jẹ. I've always supported the right.
Ray, ọ̀dọ̀ yín ariwo ń wá bẹ́ẹ̀ o.
Èmi máa ń support the right process from day one.
Ọ̀dọ̀ mi ariwo ti ń bọ̀.
So Kúyẹ̀ was in Ìjẹ̀bú Òde.
Gbogbo wa la Ọ̀dọ̀ yín nìkan ni.
Kúyẹ̀ was in Ìjẹ̀bú Òde ní week, ó lọ ń appeal sáwọn, ẹ ṣàmọ̀ gbogbo àwọn people yẹn. So majority ò
Ẹ bọ̀ mọ̀ ní
ṣẹ́rí main reason, ẹ jẹ́ kí n sọ. Okay.
Wọ́n ní wọ́n pín jíìpù báwọn ọba yìí ṣòótọ́, àwọn afọba yìí ṣòótọ́ ni àbí irọ́?
Ẹ lọ́jọ́ yẹn, àǹtí Maureen, mo sọ àwọn kọ́kọ́ kan gbà tẹ́jọ ẹ̀ tẹ́kọ̀ ṣe mọ ẹ̀kọ́ ṣàn ẹ̀, mo dẹ̀ fi yín sílẹ̀ because it's your platform. Ṣe rántí pé mo sọ fún yín pé mo ní wọ́n gbé àwọn afọbajẹ lọ sí Èkó, wọ́n dẹ̀ lodge wọn sí Posh Hotel. But ìgbà tẹ́ ẹ̀yin ẹ̀hẹ́, so But ṣebí gbogbo ẹ̀ náà lẹ padà wá confirm nsìn. Ṣé ẹ mọ̀ pé àwọn information kan wà too sensitive láti máa dárúkọ? Èèyàn lè dárúkọ, kò wá òkè. Àwọn èèyàn tó ń fún wọn yàn ní information yẹn, tí n bá dárúkọ, mi ò ní rí mi gbà mọ́ tó bá dọjọ́ mi. Ṣe understand nsìn? So èèyàn gbọ́dọ̀ ṣọ́ra, but lọ́kàn ara wa náà, deep down in our heart.
Àwọn update èmi ní, ẹ jẹ́ kí n sọ pé ẹ rumour ni o, mi ò eléyìí ò confirm o. Wọ́n náà gbà wọ́n, wọ́n náà ń fún àwọn kan ní jeep, wọ́n láwọn kan gbowó, wọ́n ní but bàbá Olisa ò gbà á. I don't know how far is that true. There is a lady Awùjalẹ̀ in waiting, àbí èwo làwọn èèyàn tún sọ yìí, Awùjalẹ̀ obìnrin báwo? Mo ní ṣé lóòótọ́ ni ẹ̀yin Ìjẹ̀bú?
Nípa gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn ń sìn, gbogbo ẹ̀ ní èmi ti gbọ́. Tẹ́ bá rántí pé mo sọ fún yín ní last show tẹ́ sọ tẹ́ ṣe, mo sọ fún yín, mo ní wọ́n kó àwọn afọbajẹ lọ sí Èkó, mo ní wọ́n lodge wọn sínú Posh Hotel, mo ní kó bọ́ síta kó wá sọ nǹkan tó lọ ṣe lẹ́kọ̀ọ́. Ìgbà tí gbogbo yín dẹ̀ máa sọ ẹni ṣé governor ò lè gbé wọn lọ sẹ́ni wuyẹ̀ ni, mo dẹ̀ ra dákẹ́ because ó ní nǹkan tèmi ń fàbọ̀ díẹ̀díẹ̀, ṣùgbọ́n mi ò fẹ́ sọ direct, mo fẹ́ fọgbọ́n máa mu ni. Ìgbà tẹ́jẹ̀ tí shut mi down, mo dẹ̀ dákẹ́. So information yẹn ti wà lọ́wọ́ èmi ti pẹ́. Eléyìí tẹ̀yìn náà ṣẹ̀ ń gbọ́ yẹn, mo sọ lórí show yín bíbá yẹn nígbà tẹ wá last now, eléyìí tẹ ṣe táwùjalè tẹ ṣe last. But there is nothing I can do tẹ́ ẹ bá fẹ́ nǹkan bẹ́ẹ̀ lórí platform mi, because tẹ́ mọ̀ èèyàn gbọ́dọ̀ respect nǹkan bẹ́ẹ̀ because it's your platform, you understand? So information yẹn kò ní ìhùn ń pé wọ́n há mọ́tò.
Wá wọ́n náà há Jeep jẹ́
Wọ́n há mọ́tò. Wọ́n há mọ́tò lóòótọ́.
Wọ́n há jeep.
Bẹ́ẹ̀ ni.
Bọ̀ wọ́n ní Èèyàn wọ́n ní bàbá di Olisa gangan, ọba Ìjẹ̀bú Òde ò gbà.
Wọ́n há mọ́tò. Ẹ máa gbọ́ bí mo ṣe ń sọ̀rọ̀. Wọ́n há owó. Ẹni tó jẹ́ wà nídìí híhá owó yẹn ò ní Bímbọ́lá. Now ẹ jẹ́ kí n break ọ̀rọ̀ yìí sílẹ̀, gbogbo ẹ ti bẹ̀ sí ní níyànjú sìn. Ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín.
Bánjọ.
Òun ni mo ṣe ń sọ fún yín pé iṣẹ́ ní gbogbo ọ̀rọ̀ Wàsíù yẹn, pátipàti ní gbogbo eléyìí tó ń sọ yẹn. Ọ̀rọ̀ yẹn ti ń níyànjú bọ̀. Àwọn tó ń da ọ̀rọ̀ yìí rú is Sanwó-Olú àti Dàpọ̀. Tó yẹ ń sìn, those two governors, ọmọ Ìjẹ̀bú ni wọ́n. Àwọn náà fẹ́ ní say lórí the next Awùjalẹ̀. So Abímbọ́lá ni candidate Sanwó-Olú, Kúyẹ̀ ni candidate Dàpọ̀. Ṣe understand sìn? So nígbà tí wọ́n wá ti di pé ó ti di wàhálà, nígbà tó máa mú list lọ, orúkọ Kúyẹ̀ ò sí nínú list tó mú lọ. Kò dẹ̀ sí nǹkan kan tó indicate.
Ìgboro wá dà.
Ẹ máa gbọ́ àǹtí, kò dẹ̀ sí nǹkan kan tó indicate pé wọ́n mú Bímbọ́lá náà. Ṣóyẹ yín sìn? Orúkọ ẹ lè wà nínú gbogbo àwọn list àwọn tó wà ń bẹ̀, but kò tí ì sí nǹkan kan tó indicate wípé Bímbọ́lá ló mú. But ṣe rí bí governor ṣe rí orúkọ Bímbọ́lá ń bẹ̀, tọ́ọ̀jẹ̀ tí sọ pé ókè o, process rèé o, àwọn ṣẹ̀ṣẹ̀ ń pé ókè ibi orúkọ ibi tá a ti náró ẹ̀ dérè o, a máa ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ o. Ifá máa wá ṣe, wọ́n ní Ifá gan ó ti make mention ẹni tó fẹ́ mú, and I don't think it's even that Bímbọ́lá. Ṣe understand báyìí nísìn? So wọ́n ní bínú ṣe bí nìyẹn, bí ó ṣe suspend ẹ nìyẹn pé ó yá, ẹ lọ announce pé Kúyẹ̀ ni ọ̀, kò sí nǹkan tó ń jẹ́ Àwùjalẹ̀. Àwọn náà jẹ́ ìyarí fún un. Wọ́n sọ fún Dàpọ̀ wípé yes, Abímbọ́lá ti wá fowó bẹ àwọn, ó ti fowó bẹ àwọn o, ṣùgbọ́n kò mean pé àwọn máa gbé anything fún un, pé nǹkan tí Ifá bá ti sọ fún àwọn, ó dẹ̀ máa tún ní àwọn ọkọ̀ táwọn máa tún wò náà, òun làwọn máa tẹ̀lé. Ṣóyè yín báyẹn nísìn? So tá bá rẹ́ni tó waste owó, waste owó. Ṣèbí Kúyẹ̀ náà lọ náwó, ṣèbí Kúyẹ̀ ló lọ ń fẹjọ́ sùn torí tó ń sọ pé wọ́n gbowó. Owó wo ló gbà? Ok, nígbà tí ó lóye pé ẹwà àwọn politicians wa Nàìjíríà, ẹni tó bá fẹ́ contest, wọn á ní kó lọ mú form, ó ní iye tí form yẹn cost. Bẹ́ẹ̀ náà lọ ṣiṣẹ́ fún àwọn náà.
Ẹ bọ̀ fọ́ọ̀mù wọn padà narrow ẹ̀ sí 10 million.
Because Kúyẹ̀ Kúyẹ̀ ló lọ pé wọ́n tó ń threaten wọn pé ẹ òun ó ṣàmọ̀ pé òun ní access sí three top ní Ogun State, gbé kọ́ drop owó yẹn sìn.
Later fọ́ọ̀mù yẹn sì wọ́n náà.
Àwọn dẹ̀ sọ pé àwọn ò ní drop.
Pé nǹkan táwọn máa tẹ̀lé nìyẹn. Ó wá sọ pé ṣé mọ̀ pé òun ní access sí governor lọ́hùn? Ká tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti lọ pe governor. Bí kò náà ṣe wọ́n ṣe pe àwọn afọbajẹ nìyẹn pé ok, ẹ dáwó padà, ẹ má dáwó o, ẹ má gbàwó àwọn tó ń ṣe fọ́ọ̀mù. So yín à lè sọ pé wọ́n gbowó, ń pé wọ́n pocket owó fọ́ọ̀mù nìyẹn.
Wọ́n gbé owó yẹn títí ó fẹ́ dé 100 million gan.
Yẹn bọ́ wọ́n mú wá sílẹ̀.
Ló wá Reduce ẹ̀.
Wọ́n reduce ẹ̀ sí 10 million.
10 million.
Bẹ́ẹ̀ ni. Ṣẹ́rí tọ́ọ̀ bá rí, ṣẹ́rí tọ́ọ̀ bá ṣe bẹ́ẹ̀ yẹn, àǹtí Maureen, ṣẹ́rí kìíní yẹn is a strategy. Àwọn tó máa ti contest máa ti pọ̀ jù, so it's a strategy.
Why 10 million?
Ṣẹ́rí pẹ̀lú 10 million ẹ̀, àwọn tó bọ́ síta 95. That's what we are saying wípé tó bá filẹ̀, ok, wọ́n ní no, wọ́n nígbà táwọn gbé sí 10 yẹn, wọ́n ní ó wọ bíi 40, 50. Ṣé yín sìn? Nígbà tó wá di pé wọ́n ní káwọn lọ yọ, nígbà tó wá yọ tán, wọ́n ní bí kíní yẹn ṣe jump lọ sókè nìyẹn, bó ṣe di pé ó wọ 95 nìyẹn. So wọ́n gbọ́dọ̀ fi mechanism in place tó máa fi ṣẹ̀mọ̀, wọ́n máa fi gé kinní yẹn pé, ah, it's not just for everybody. Kò ń ṣe ajá àtẹran ló máa sọ pé òun wá gba kinní yẹn, lòun fẹ́ wá ṣe Àwùjalẹ̀ náà. Wọ́n gbọ́dọ̀ ṣẹ́rí òun ló fà á. So 95 tá rí tó bá bọ́ síta yẹn, nǹkan tó fà á nìyẹn. Nǹkan tó fà á nìyẹn.
Wọ́n ní Dr. Olúwakẹ́mi pé she will be the next Awùjalẹ̀ obìnrin.
Ẹ fi ẹ wo, ẹ máa wo, ẹ fẹ́ ṣàrà fi gbogbo ibẹ̀ yẹn lẹ, everybody ṣá, ẹ ṣáà jẹ́ kí gbogbo wọn ṣáà mọ̀ wá. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, ṣe understand? So nísìnyí a ti mọ ìdí kókó ń pé Sanwó-Olú o àti Dàpọ̀, àwọn ẹranko méjì yẹn ló ń dá wàhálà lẹ̀ lọ́rọ̀ Àwùjalẹ̀. Now, kí ló ń ṣẹlẹ̀ sí Dàpọ̀? Dàpọ̀ fẹ́ Kúyẹ̀ because ìyẹn ní kíni, ó ní privilege sí Tinubu nítorí òun fẹ́ lọ fún senatorial seat. Ṣe understand my nísìn? Now, ẹ wo game tó ń play, ibi tóun ti wá ní pẹ̀lú ọ̀hún tí lọ́ba ń bibẹ̀ yẹn. Ṣé yẹn sìn? Ó fẹ́ impose ọba lé wọn lórí, ó fẹ́ impose ọba lé wọn lórí. Àwọn yẹn náà ò dá lóhùn. Ìlú kékeré nìyẹn o. Ó wá wá sí Ìjẹ̀bú Òde, ibi tó ṣe pé ibi títí ńlá, big fish, ó fẹ́ impose lé wa lórí. So kí nìkan tó ń try láti ṣe pé ó fẹ́ trade off síta Àwùjalẹ̀ yẹn. I've always been consistent pé nǹkan tó ń lọ nìyẹn. Ó fẹ́ trade it off pé tó bá gbé fún Kúyẹ̀, Kúyẹ̀ á lè ṣe kíni, á lè bá Tinubu sọ̀rọ̀, wọ́n á lè fún ní, wọ́n á lè hàn sí ti Gbẹ́ngà Daniels, òun á pọ̀ dẹ̀ lọ síbẹ̀ because ẹ̀rù ń bà á pé tóun bá ṣe tán, kò síbi tó máa lọ, anything lè ṣẹlẹ̀, wọ́n lè fẹ́ prosecute gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. But tó bá ti di pé ó ti wà ní ibì kan, tó ti wà ní seat ibì kan, tó occupy seat, wọn ò ní lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Now, wọ́n ti jẹ́ kí n mọ̀ wípé seat ọba Ìpẹ́rù yẹn gan, wọ́n ló fẹ́ impose ara ẹ̀ náà. Ṣé ń gbọ́? Wọ́n ló fẹ́ impose ara ẹ̀, wọ́n dẹ̀ ní àwọn yẹn wá kàn fún.
President governor.
Bẹ́ẹ̀ ni, ó fẹ́ fi ara ẹ̀ jọba ní ọ̀pọ̀ ọmọọba lòun náà, ibẹ̀ náà lòun náà tán mọ́ba.
Jẹ́.
But wọ́n ní pé kò kan tọ́ọ̀nù, kò tí ì kan family ẹ̀, àbí wọ́n ní àwọn yẹn kọ̀ fún. So nǹkan tó ń try láti ṣe ń sìn ni pé tóun ò bá rí senatorial seat yẹn lọ, òun máa padà sí Ìpẹ̀rù, kóun lọ sọ́ra òun di ọba láti avoid prosecution. So Dàpọ̀ is desperate. Eléyìí kẹ eléyìí tó jẹ́ pé ọlọ́gọ tó wà ní Èkó náà, ọmọ Ìmúṣin ni, òun náà fẹ́ ní sè, torí òun náà jẹ́ ọmọ Mushin, ó fẹ́ ní sí ẹni tó máa wọ, tó máa jẹ́ next Àwùjalẹ̀. Àwọn méjèèjì jẹ́ wọ́n jẹ́ ti bára wọn jà ń gbà kan rí, tí Dàpọ̀ lọ tó lọ rojọ́ Sanwó-Olú fún Tinubu, ó dẹ̀ pọ́n ló purọ́ mọ́ àwọn tó mọ kíní yẹn dáadáa. Ṣó yẹ yín sìn?
Balógun Èkó ti sọ sórí.
Ayétúndé, ẹ jọ̀ọ́, kẹ́ tó máa sọ̀rọ̀ lọ, mo fẹ́ béèrè nǹkan kan, kẹ́ ṣàlàyé ẹ̀ fún wa dáadáa, torí ọ̀rọ̀ wọn tiẹ̀ ti sú mi. Ṣé Kúyẹ̀ yẹn, ṣé ìdílé ọba ló ti wá? Ṣé báwo ló ṣe jẹ́ blood ẹ̀?
Now
Ṣé ó jẹ́ 100% Ìjẹ̀bú Òde? Ṣé Abímbọ́lá yẹn náà, ṣé ó jẹ́ 100% Ìjẹ̀bú Òde? Ẹ ṣàlàyé ẹ̀ fún wa, ẹ jọ̀ọ́.
Rárá. Ok, màá ṣàlàyé fún. Ṣe rí Abímbọ́lá, bàbá ẹ̀ ọmọ Ìjẹ̀bú-Igbó ni. Ìyá through ìyá ló fi tọmọ Jẹ̀bú Òde. Ṣe ti understand nísìn? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, níjẹ̀bú Òde kẹ̀, obìnrin ti jẹ Àwùjalẹ̀ rí níjẹ̀bú Òde. Tó ọmọ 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 ọba, ṣe mọ̀ ibi tó ti gbà tán nìyẹn. Ṣe rí eléyìí Kúyẹ̀ yìí, kí ló tiẹ̀ ọ sọ fún mi?
Ó sọ iṣẹ́ tí bàbá ẹ̀ ń ṣe, one dirty job báyìí. I'm very sorry to say this. Ṣe rí màmá ẹ̀ ní Prince Òdògbolú ní Kúyẹ̀. Màmá ẹ̀ ló tán mọ́ba lódògbolú, Òdògbolú. Bàbá ẹ̀ ló lọ mú, ló ń bọ̀ láti, kí ló ṣe ń pè, kí lorúkọ bíi ibi tí Gbẹ́ngà Daniel sí tọmọ yìí? Ah, Àgọ́ Ìwòye.
Òmu ni o, òmu ni Daniel.
Ẹ ní sùúrù, ẹ tẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀ mi. Gbẹ́ngà Daniel is òun, bàbá ẹ̀ ló mú, màmá ẹ̀ is Àgọ́ Ìwòye. Ẹ gbàgbé ẹ̀. Àgọ́ Ìwòye, ṣóyẹ yín sìn? So Àgọ́ Ìwòye níbi bẹ̀yẹn, lọ check profile, lọ check profile Gbẹ́ngà Daniel. Àgọ́ Ìwòye, Òmù bàbá ẹ̀ ní Òmù, màmá ẹ̀ làgọ́ Òwòye, nítorí mo mọ̀ kó máa ń wá sí Àgọ́ Ìwòye dáadáa. Àgọ́ Ìwòye yẹn lèmi mọ̀ ọmọ. So ṣe rí bàbá ẹ̀ Àgọ́ Ìwòye, ṣe mọ̀ pé Àgọ́ Ìwòye náà is still part of ìtòsí Ìjẹ̀bú Òde ń bẹ̀ yẹn náà ni. Ṣó yẹ yí báyìí nísìn? But ẹ̀ màmá ẹ̀ náà ní Odò Ògbólú, tó ṣe pé princess, ọmọọba àbí something like that náà ṣàní náà tàn mọ́. So òun tún wá ń sìn, ó tún wá ń claim Gbélégúwà yẹn. Bàbá yìí tẹ̀ ń rí o, ọmọ burúkú tẹ̀ ń tó ń pè ní Kúyẹ̀, big, òun náà ń ṣe bí Wàsíù gọ̀gọ̀ ni. Ó tún wá ń claim Gbélégúwà nísìnyí o, ó tún wá ní Ìfùṣègbùwà nìyẹn. Tẹ́tí pé wèrè ti sí, ó ti sí sí wọn nú. So nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. So nísìnyí, àti ẹ̀fẹ́ àti Abímbọ́lá o àti Kúyẹ̀ o, àwọn méjèèjì yẹn, àti ẹ̀fẹ́ rí wọn rárá, kọ́ máa lọ.
Ẹ jẹ́ n wá béèrè, because mo rí nínú ibì kan tó kọ́ wípé ńgbà tí Kúyẹ̀ yẹn tó fẹ́ jẹ oyè kan lẹ́kọ̀ọ́, ó claim pọ́ ọmọ Èkó lòun. Àwọn méjèèjì lọ qualify nà bó dàbí pé Abímbọ́lá yẹn gún tí ó sì strong ju Kúyẹ̀ lọ.
Ẹ but Candidate Sanwó-Olú ni ìyẹn ní ìyẹn ló ń fa wàhálà báyìí sí i.
Ìjẹ̀bú Òde. Ok, ó ṣe nǹkan tèmi kàn máa sọ ni wípé Ìjẹ̀bú Òde kọ́ dúró lórí ẹsẹ̀ wọn o. Tọ́ọ̀n bá ní nọba kọ́ má nọba. Wọ́n ní máa yẹn tó yìí stand, tó bá fẹ́ ṣe àwùjá, tó bá fẹ́ ṣe ojúde ọba lọ́dún yìí, máa yẹn á yìí stand. Nǹkan tí yóò bá ní gbà kò ní gbà.
Kéèyàn má gbà, bẹ́ẹ̀ ni.
Nǹkan tèmi rí nìyẹn, ẹ ṣe.
Yes, so ẹ ṣeun gan ma. So òun ni mo ṣe ń sọ pé ṣe rí àwọn méjèèjì, ó better kó jẹ́ kọ́ra máa lọ́ ń lọ wọn, kórúkà kó máa lọ́ ń lọ ẹ̀. Ṣé àwọn pé mo sọ fún yín pé wọ́n ti mú Kúyẹ̀ lọ sí Àbújá ní ìgbà tẹ wá ṣe show last, àǹtí mọ́rin yẹn brush ẹ̀ off, and kí ni ìjẹ́ happen lóòótọ́? Wọ́n mú lọ sí Àbújá kó lọ rí kí Tinubu lè endorse ẹ̀. Tó yẹ báyìí nísìn, nítorí ẹ̀ ní Dàpọ̀ ṣe ń bank on Kúyẹ̀. Tó ṣe rí bí Wàsíù tá à ń sọ yẹn kò sínú playbook Dàpọ̀ rárá.
Bọ́sẹ̀.
Ṣe àwọn talẹ́ ni.
Sista Ayétúndé, ṣé Tinubu wá endorse ẹ ni àbí oníkan máa kó àwọn Yorùbá jáde?
Mi ìyẹn lèmi ò wá mọ̀, ìyẹn lèmi ò wá mọ̀, mi ò wá mọ̀ yẹn. Ṣe rí pé ìyẹn ni Dàpọ̀ ń bá ṣe rí, ìyẹn ni Dàpọ̀ ń bá kan pé.
Dàpọ̀ ò ní repetition tó dáa fáwọn ọmọ Ìjẹ̀bú. Ẹ má jẹ́ kó
Mo mo mọ̀ yẹn. Ṣe rí, ẹ̀ tiẹ̀ need láti sọ yẹn. Ṣe rí, ṣe mọ̀ pé nǹkan tí àwa
6 7 6 7 6 7 6 7.
Ẹ jọ̀ọ́, ẹ bá yọ ẹni àǹtí Maureen Dundee yìí, ẹ bá wa yọ. Mi ò mọ, kò ń ṣe ara wa, ẹ bá wa yọ.
6 7.
Ẹ ṣeun. So now, ṣe mọ̀ pé nǹkan táwa ọmọ Ògùn fẹ́.
Túndé, ẹ má bínú, mo tún fẹ́ sọ̀rọ̀ kan fún yín tẹ́ máa fi kún. Ṣé rí, tí ẹ bá dákẹ́, wọ́n á gbọ́bọ̀ gùn fún yín o.
Ẹni tún ti padà wá ẹni máa disturb wa yìí.
Tẹ́ ẹ bá dákẹ́, tẹ́ bá pariwo, Dàpọ̀ á sún sẹ́yìn o.
Sister Yetunde.
Ẹ lè mẹ́ni tẹ́ bá fẹ́.
Sister Yetunde.
Ẹ má kọ́ má dákẹ́ níjẹ̀bú-Òde, kọ́ máa pariwo.
A ò ní dákẹ́ náà, a ò ní dákẹ́.
Ẹ mọ tí mo ṣe sọ bẹ́ẹ̀. Arise News, ọmọ èèyàn kan sọ síbi, ọmọ ìjẹ́ ó sọ̀rọ̀, ó ní tíjẹ̀bú-Òde bá fi lè dákẹ́, ó ní kó gbà pé addition ti bàjẹ́. Ó ní kò jẹ́ kó import, ó ní kó jẹ́ kí Ifá mẹ́ni tó fẹ́ mú. Arise News, bọ̀bọ̀ kan ló sọ̀rọ̀ bẹ́ẹ̀. Arise News tètè lè kọ́ ibi tí mo ti mọ̀ pé wàhálà ṣì ń ṣẹlẹ̀ nìyẹn. As a matter of Arise News sọ pé kó lé Dàpọ̀, kó lé everybody, kí EFCC lọ ti ààfin yẹn pa, kó fi Ifá kó fi mú ọba.
Kí lẹ̀ ń sọ? Àní òun ni à ń sọ pé àní ibi tá a ti ṣe investigation láti mọ̀ pé àwọn méjì yìí, governor méjì lọ́jọ́ ń forí gbára sẹ́. Àwọn ọmọ Ìjẹ̀bú méjì tó jẹ́ governor yìí lọ́jọ́ ń forí, àwọn ló ń dá wàhálà lẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn. Now Dàpọ̀ fẹ́ kú lórí senatorial seat pé kó má bàa prosecute òun. Òun ni Kúyẹ̀ ṣe jẹ́ candidate tiẹ̀, because Kúyẹ̀ á lè bá Tinubu sọ̀rọ̀. Then ajẹ́fẹ́ Sanwó-Olú o, èmi náà ọmọ Ìjẹ̀bú ni mí o, mo fẹ́ ní sè o. Ìyẹn ló front Abímbọ́lá. Òun ni mo ṣe sọ pé òkè o, àti Kúyẹ̀ o àti Abímbọ́lá, it is time, let them go.
Ṣé ẹ rí Sister Yétúndé, èmi ò mímọ́ tí ẹ mẹ ìkọ̀kan náà méjì bọ́. Ṣé ẹ rí Kúyẹ̀ yẹn, ó dàbí babaláwo, kò yẹ Àwùjalẹ̀ rárá, mi ní purọ́ fún yín.
Pásítọ̀ Redeem. Ah, ẹ tẹ̀ sílé.
Pásítọ̀ wo ni? Look ẹ ò jọ look ẹni tó lè jẹ Àwùjalẹ̀. The look is too rough. Wàláì, ó jọ look hooligan.
Ẹ gbọ́ nǹkan tá ẹ ṣe ẹ wà níbà ọjọ́ táwọn èèyàn wá ń tú àṣírí ẹ̀, àwọn tó mọ̀ ẹ wà ẹ sí bí.
Ó jọ ó jọ look hooligans, ó jọ ẹni tó máa dá wàhálà lẹ́yìn Ìjẹ̀bú
Ẹ ẹ no, ẹ ju ó dẹ̀ pé ẹ sí bíbà ọjọ́ táwọn tó mọ̀ ní Èkó tó wá ń sọ nípa ẹ̀, wọ́n sọ wọ́n ní pé ọmọ wọn ní ẹrú ikú Tinubu ni. Wọ́n ní ẹrú ikú, wọ́n ní irú àwọn tí Tinubu like nìyẹn. Ee, wọ́n fẹ́ dàgbòrú o, wọ́n fẹ́ ṣe kinní kan o, wọ́n náà lọ́ máa ń kó ẹrú ikú jáde lẹ́kọ̀ọ́.
But Sister Yetunde, ẹ má bínú mà, but ẹ bá rántí lára àwọn obìnrin méjì tó kọ́kọ́ jà Àwùjalẹ̀, èkejì tó jẹ́ Rúwà Kúyẹ̀, ó lè jẹ́ family òun náà ni ìyẹn tó jẹ́ 1750.
Ṣe rí Kúyẹ̀, ẹ ní sùúrù, my brother.
Ṣé ẹ gbọ́ mi?
My brother, ẹ ní sùúrù. Ṣe ló dẹ̀ kẹ́ máa sọ pé Adésànyà, Adébánjọ? Ṣé ẹ mọ̀ pé common Ìjẹ̀bú name ni everywhere níjẹ̀bú land lẹ́ máa ti bá àwọn orúkọ yìí? Kẹ́ wọ́n máa sọ pé torí ẹ o, ẹ relate mọ́ gbogbo Adébánjọ o, torí ẹ relate mọ́ gbogbo Adésànyà o. Kúyẹ̀ is Ìjẹ̀bú name. Ẹ máa bá ní Ṣàgámù, ẹ máa bá ní.
Ṣé mọ̀ pé ọba Ṣàpẹ̀núwà Rúwà, ó ní obìnrin tó jẹ ọba Àwùjalẹ̀ ní 1750, which is Kúyẹ̀. After ṣé ẹ gbọ́ mi?
Tó ṣé ẹ máa sọ fún mi báyìí ṣe pé Kúyẹ̀ yẹn òun náà ṣì ni?
Òun náà ṣì ń láftà tí ọba orí jẹ́jẹ́, which is obìnrin náà tó jẹ ní 1749.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tẹ̀mí sọ fún yín bí n sìn pé Kúyẹ̀ is Ìjẹ̀bú name, tó family pọ̀ níjẹ̀bú tó ń jẹ́ Kúyẹ̀.
Ṣẹ́rí Kúyẹ̀ tiwọn is Koye, not Kuye. Ṣe kó ti yàtọ̀? Kúyẹ̀ tàgọ́wòye yàtọ̀ sí Kúyẹ̀ lè. Kúyẹ̀ lè ní obìnrin àkọ́kọ́ tó, obìnrin ẹ̀kejì tó kọ́ jọba, tó kọ́ jà Àwùjalẹ̀ Ìjẹ̀bú-Òde after tí ọba orí jẹ́jẹ́ ní 1749 tó jẹ Àwùjalẹ̀, òun ní obìnrin àkọ́kọ́. Kúyẹ̀ ní obìnrin ẹ̀kejì ní 1750.
Ṣé mọ̀ pé ṣé mọ̀ pé ṣé mọ̀ pé nínú Ìjẹ̀bú Òde, ṣé mọ̀ pé ẹ ní sùúrù, ṣé mọ̀ pé nínú Ìjẹ̀bú Òde fúnra ẹ̀, ẹ máa bá family Adébánjọ ló tọ̀ ọ̀dẹ̀ tán mọ́ra wọn, tó jẹ́ ìpa Adébánjọ ni wọ́n lóríṣiríṣi.
Mò ń gbọ́ yín mà. Pé mọ́ọ̀sì Ìjẹ̀bú wọ́n migrate láti Ìjẹ̀bú Igbó tó fi tẹ̀ Ìjẹ̀bú Òde, tó fi tẹ̀ dúró. Irú àwọn òkú náà yẹn, wọ́n pọ̀ ń Jẹ̀bú Igbó, wọ́n pọ̀ ń Jẹ̀bú Òde. Àwọn Adésànyà wà ń Jẹ̀bú Òde, wọ́n wà ń Jẹ̀bú Igbó. Ṣé ń gbọ́ mi? Wọ́n migrate ni láti bẹ̀.
Èmi sọ fún yín báyìí sí pé Adésànyà yẹn, ẹ máa bá ní Ṣàgámù, ẹ máa bá ní Rẹ́mọ, pé Ìjẹ̀bú name ni generally. Ń pé mo sọ fún yín pé kẹ́ má limit ẹ̀ mọ́ Ìjẹ̀bú Òde nìkan ọ̀ Ìjẹ̀bú Igbó, ẹ má limit ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Nǹkan tí mò ń tọ́ ara ti sọ fún yín pé orúkọ Ìjẹ̀bú ni. Tẹ bá dé Ìjẹ̀bú, tẹ bá dé, tẹ bá ok, tẹ bá sọ nípa Kóìkì nsìn, it's a very popular name, compound name ní Ìjẹ̀bú Òde, but tẹ bá dé gbogbo Rẹ́mọ yẹn, àwọn Kóìkì wà tó jẹ́ pé Rẹ́mọ ni wọ́n, wọn ò dẹ̀ tán mọ́ àwọn ti Ìjẹ̀bú Òde. So that is what I'm trying to say here, pé they are Ìjẹ̀bú name. So a gbọ́dọ̀ títorí pé ó jẹ́ pé Ìjẹ̀bú, ká sọ pé Ìjẹ̀bú Òde nìkan ló ń jẹ́ bẹ́ẹ̀. No. Tẹ bá ń sọ Balógun, Balógun is Ìjẹ̀bú name generally. Gbogbo ibi tẹ bá ti bá, ẹ bá ń Rẹ́mọ, ẹ bá ní Ṣàgámù. So àwọn orúkọ kan wà bẹ́ẹ̀ yẹn tó ṣe pé ó pọ̀ bẹ́ẹ̀, tó ṣe pé ẹ ti mọ̀ pé tẹ bá ti dárúkọ, ẹ bá orúkọ Ìjẹ̀bú lélẹ̀, anywhere lẹ máa ti bá. Ṣe understand? So ìwọ̀nba tẹ̀mí gbọ́ nípa máa yẹn nìyẹn. Nísìn wọ́n ní máa yẹn náà tún wá ń ṣe bíi Wàsíù. Òun sọ pé ó tọmọ́ Fùṣègbùwà, ó tún wá ń sọ pé ó tọmọ́ Gbélégúwà. Màmá ẹ̀ kẹ̀, wọ́n jẹ́ ti wọ́n ti find out ìgbà tán ní òkè Fùṣègbùwà tó lóòótọ́ mọ́ yẹn, dárúkọ ẹni yẹn. Wọ́n ní ìgbà tó máa ṣe investigation, wọ́n ní kò tiẹ̀ tọmọ́ obìnrin yẹn. Ṣé ń gbọ́? Ìgbà tó máa lọ wádìí, wọ́n lọ wádìí, wọ́n á rí i pé màmá ẹ̀ ọmọ ọba ní Òdògbolú ni. So he's a prince ní Òdògbolú. Báwo ló ṣe tọmọ́ kínní? Báwo ló ṣe tọmọ́ bẹ́ẹ̀ yẹn? Báwo ló ṣe tọmọ́ bẹ́ẹ̀? So tá a bá sọ pé Àgọ́-Ìwòye náà, Àgọ́-Ìwòye bẹ́ẹ̀ ni pé ó wà lẹ́gbẹ̀ẹ́ inú Ìjẹ̀bú Òde náà bẹ́ẹ̀ náà láti kíláàsì gbogbo bẹ́ẹ̀ mọ́ gbogbo side ibi ọ̀dọ́ wa náà ṣe ni kò jì sí Ìjẹ̀bú Òde. So kí àwọn méjèèjì gbọ́dọ̀ lọ. Ṣé ẹni ẹ wojú má nìyẹn? Ṣé ojú ẹni tá fẹ́ fi jọba ni, tá fẹ́ fi jọba nìyẹn? Ẹ wo ẹ rí bó ṣe rí, ó dàbí mi mọ́ kọ́ tí máa pè.
Mi mọ nǹkan tí màá pe máa yẹn kú ẹ̀yẹn tẹ́ bá wojú ẹ̀. Inú ẹ̀kọ́ tiẹ̀ ń bí mi ni. Òun ni mo ṣe sọ pé the best thing ni pé àwọn ẹ̀yin mi governor méjì tẹ́jọ́ ń forí gbárí, ẹjọ́ ajẹ́ candidate ẹ̀yin méjèèjì, ẹ̀jẹ̀ ọ̀rọ̀ àjọ ẹ jẹ́ kó máa lọ jẹ́ àfẹ́ wà láàmú, because nǹkan tó ń dá wa lálẹ́ nìyẹn. Àwọn governor méjèèjì àti wá rí pé àwọn méjèèjì lọ bára wọn jà. Eléyìí mo fẹ́ di senator dandan dandan nísìnyí. Dàpọ̀ play very dirty game pé tóun ò bá rí senatorial seat yẹn gbà, òun máa lọ impose ara òun as ọba ní Ìpẹ̀rù, ó ṣáà lè escape prosecution. Another thing tí mo dẹ̀ tún bá bọ̀ ni pé apart from pé àwọn afọbajẹ́ ti dúró, wọ́n dúró dáadáa lóòótọ́ pé àwọn ò ní gbà kí governor kó impose láwọn lórí. So nítorí pé governor wọn ò mú candidate governor lọ ṣe suspend ẹ̀, so it is deliberate. And a rí i pé wọ́n tan Olisa eléyìí, this is from right source látinú palace ńbẹ̀ náà ni. Kẹ lọ gbé Olisa, kẹ wá gbé document síwájú ẹ̀, kẹ wá sọ fún kó má ka document yẹn, kó sáré sign document. Nínú document kẹtó kan tó wà bẹ́ẹ̀, kó sọ pé òun kọ́ lọ́ba ọba Ìjẹ̀bú Òde.
Hey.
Nítorí pé ẹ̀yin fẹ́ impose ara yín. And this go to Baba Kuku. Ẹ̀yin méjì lọ́lé allegation yìí against Àwùjalẹ̀ ló appoint yín tó fi ń ṣe àfọbàjẹ́, but you are still under Olisa. Olisa ní ìlàmù rẹ̀, òun ni olórí àwọn ìlàmù rẹ̀. So you have to go to Olisa, kẹ́ ṣe gbogbo, kẹ́ lọ perform right tó yẹ kẹ́ perform. Báwo lẹ ṣe máa fẹ́ mú Olisa tẹ́ fẹ́ sọ sábẹ́ yín? Ẹ sọ pé kò ń ṣọba, ẹ wá lọ lo oríṣiríṣi àwọn èèyàn kọ́ lọ tọ́ bàbá oníbàbà. Ẹ wá gbé bàbá ní palace, ẹ tán lọ, ẹni kó má dágbére fáwọn èèyàn pọ̀, ẹ lọ síbi kan oríṣiríṣi, ẹ gbé jáde kúrò nulẹ̀, ẹ gbé lọ sí yàrá kan, ẹ wá gbéwèé síwájú ẹ, 14 pages, ẹni kó sign. Ìgbà táwọn Ọlọ́run ló ní pé káwọn ọ̀túnba kan tó máa ń wà nítòsí bàbá yẹn ọ̀ sí àrà. Ìgbà tó wá gbé wọn, Ọlọ́run ọkọ̀ sáré wọ àwọn lọ sá lọ síbi bẹ̀ pé níbo ni Olisa wà, lọ sáré lọ síbi bẹ̀, lọ débẹ̀, táwọn sáré gba kinní yẹn tó kà. Gbà tó máa kà, àṣé wọ́n kọ síbẹ̀ pé kí bàbá renounce pé òun ò kì í ṣe Olisa, òun ò ń ṣe ọba Ìjẹ̀bú Òde. Tó bá jẹ́ ti renounce, ó ti renounce pé òun ò ṣe orí olórí ìlàmù rẹ̀ nìyẹn. Why will you do such a thing? Then àwọn DSS, ẹ̀yin DSS tẹ́ ń lọ sọ́dọ̀ Olisa, ẹ má intimidate bàbá yẹn mọ́. Ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni pé lọ́n béèrè question, but actually ẹ̀ ń intimidate bàbá yẹn pé kí ló dé tí ò ṣe gbowó? Ẹ ṣe báwọn tó kù ti gbowó, kí ló dé tó ò ṣe gba mọ́tò? Mọ́tò ẹ ṣì wà bíbẹ̀ náà, wọ́n gbé Olisa lé lórí. What's all that? Tó bá ń question èèyàn, ó yàtọ̀ sí pé kẹfẹ́ intimidate èèyàn ń pé kó lè support. Olisa nìkan ló kù tó ń dúró, tó sì ń dúró, tó ń hold cause wọn, tó ò tí jẹ́ kó impose, tó ò tí jẹ́ kó impose olórí burúkú kú yẹ.
Yes. I like husband needs his wife now.
Alẹ́ ni oríṣiríṣi àwọn èèyàn lọ́ṣà tí mọ̀rí nìyẹn wà nǹkan ṣe sórí ní yìí. Ah, oríṣiríṣi àwọn èèyàn ló wá síbí. Why would they do such a thing? Ẹ ti rán agent, ẹ tún ti rán yàn wá láti ìlú òyìnbó ń bíbá ẹ, ó fly lọ nítorí ẹ fẹ́ tán Olisa kó ṣáà renounce ọ̀rọ̀ ìlàmù rẹ yẹn. Why will you do such a thing, baba kúkú? Wọ́n appoint yín náà, tó bá ṣe pé ká wọ́n on a level, on a real level, ẹ tọ́ síbẹ̀ yẹn náà. Olisa ló máa appoint àwọn tó yẹ kó appoint, kò ń ṣe Àwùjalẹ̀ gan pàpà.
Ayétúndé, so nǹkan tẹ́ ń try láti sọ pé bàbá kúkú tó ti fẹ́ kú tán yẹn, tó dẹ̀ fẹ́ fún ní respect kó máa fi kú yẹn náà, tó fẹ́ gbà bọ̀dẹ̀.
Ó fẹ́ gbà, so ibi táwọn fẹ́ gbà bọ̀dẹ̀ sí ni pé wọ́n fẹ́ gba kíní oyè Olisa lọ́wọ́ ẹ̀. Why will you do such a thing?
Tó bá gbà lọ́wọ́ ẹ̀, kí ló máa wá ṣẹlẹ̀? Ṣé wọ́n ní
Ẹ mọ̀ pé ẹ mọ̀ pé bàbá yẹn ti bẹ̀rẹ̀ sí ní lọ kí ó ti ń introduce ara wọn as àwọn ní olórí àwọn afọbajẹ, and which is not true. Tẹ bá wo bí bàbá yẹn ṣe ń ṣe kiri bẹ́ẹ̀ pé àwọn ní olórí fún afọbajẹ.
Ẹ má bínú Sister Yétúndé.
Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ó wá appoint secretary fún ara ẹ̀. Why will you do such a thing?
Ẹ má bínú Sister Yétúndé, mo tún fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín o.
Eléyìí direct source lélẹ́yìí o.
Ẹ má bínú, Mo tún fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́.
Direct source lélẹ́yìí o. Kò ń ṣe pé
Ẹ àwọn olórí Fìṣẹ̀gùwà yẹn gan, kí làwọn yẹn fẹ́ ṣe? Torí right wọn ló fẹ́ gbà lọ́wọ́ wọn.
No, àwọn náà gbà. Bàbá Owóyẹmí ti bọ́ síta ń ṣe, ó ti lọ ṣe interview ní Arise News. Ó dẹ̀ ti warn government. Ó ní kán fi àwọn afọbajẹ́lẹ̀, kán ṣe nǹkan tó yẹ kán ṣe.
Ẹ mọ nǹkan tèmi ṣe béèrè ni.
Àti ìrí traces pé àwọn afọbajẹ fẹ́ gba, wọ́n fẹ́ gbẹ́ bọ̀dì. The only thing tí mo kàn rí táwọn afọbajẹ ń ṣe nísìn tí ò tẹ́ wa lọ́rùn ni pé kẹ́ wá fẹ́ ẹ fẹ́ fi systematically yọ Olísà.
Ẹ mọ nǹkan tèmi
Ìyẹn làwa ò ní gbà.
Yà, ṣé ẹ mọ nǹkan tí mo ṣe béèrè ni? Tí kinní tó bá ń lọ báyìí, tó bá ṣe ojúde ọba tó sí anybody tó hàn dẹ̀ gbà, ẹ rí i pé tó bá ti fẹ́ máa di early 2027, ìtìjú máa jẹ́ kí Dàpọ̀ yọwọ́, ìtìjú máa jẹ́ kí Sanwó-Olú yọwọ́. Ẹ gbà bí ṣe sọ fún yín.
Wọ́n á yọ wọ́n gbọ́dọ̀ yọ wọ́n because ṣẹ́ àwọn méjèèjì yẹn nísìn.
Wọ́n máa yọwọ́. Wọn ò ní fẹ́ kó prolong ju yíyá yìí
yẹ tí ẹni tẹ́ bá sọ̀mù ẹ̀ up lọ́mà, nǹkan ta kọ̀ rí nìyẹn. Àwọn méjèèjì yẹn ló ń dàrú lọ́wọ́lọ́wọ́ báyìí, Dàpọ̀ àti Sanwó-Olú, nítorí candidate wọn.
Ẹ má bínú o. Ẹ ṣe tún máa pariwo wọn síta tẹ bá pariwo wọn síta so they can be able to pull back.
Ẹ a máa pariwo, a máa pariwo wọn. Ẹ kẹ ẹ wo ní last week yẹn sì tí mi ò bọ́ síta rárá. Ṣe gbogbo information tí mo rí lélẹ́yìn sí ok, kí wá dé bíbá yín sí, kí wá rí information yẹn káàntì mo mọ̀ rí wá sọ pé eléyìí ò dáa bẹ́ẹ̀ kẹ information ti torí sáà tí mo jẹ́ ń sọ fún yín from direct source ni, kẹ wá sọ pé irọ́ o, ṣé mo ní proof? But a gbọ́dọ̀ bá Olisa pariwo síta náà lórí social media náà.
Because Kúyẹ̀ yẹn Kúyẹ̀ yẹn, ó dàbí babaláwo, kò tiẹ̀ fit ibẹ̀ yẹn 100%.
Olófò mà ní bọ̀bọ̀ yẹn, ọ̀ máa gbọ́dọ̀ mú bọ̀bọ̀ yẹn olófò. Ẹ wo àwọn tó ti purọ́ mọ́, ó purọ́ mọ́ Gbélégúwà, ó ti purọ́ mọ́ Fùṣègbùwà. Èèyàn mélòó ló tọ́ mọ́? Ó tún tọ́ mọ́ wọn ọba Òdo Ògbólú. Èèyàn mélòó ló tọ́ mọ́ bíi Wàsíù, exactly like Wàsíù. Ó ní mo ṣe sọ fún yín pé ṣẹ́rí títí Wàsíù yẹn, ẹ gbàgbé ẹ̀, kò sínú picture nítorí àwa ti mọ àwọn tó ń dá wàhálà lẹ̀, àmọ́ àwọn tó ń jà.
Ṣe rí Sister Yétúndé, ẹ má bínú, mo tún wáá fẹ́ jẹ́ kí ẹ ṣe investigation yẹn dáadáa. Mo rí níbì kan, ṣe rí ibi tó ti purọ́ pé ọmọ Èkó lòun ti wá yẹn nígbà tó fẹ́ jẹ kinní yẹn, ẹ publish ẹ̀ sínú newspaper kó wá answer why tó ṣe parọ́. Ìyẹn ò tí ì débi ó ń parọ́. Tó bá débi oyè yẹn, ó máa make gbogbo life àwọn common citizen níjẹ̀bú Òde, ó máa make it miserable. Ó dẹ̀ máa gbàbọ̀dè àwọn, ó dẹ̀ máa divide bó ṣe ń ṣe ọba níjẹ̀bú, because àwọn ọba kan á kó wọn mọ́ra, àwọn kan kò ní kó wọn mọ́ra. In that way, ó máa jẹ́ káwọn ọba Ìjẹ̀bú máa sá láti dé Ìjẹ̀bú Òde. Bẹ́ẹ̀ mi ṣe rí bọ̀bọ̀ yẹn nìyẹn. Ẹ ṣé.
A máa continue láti máa pariwo lórí social media ni. A lè rí ẹ fi Olísà lẹ̀ o. Dàpọ̀ Abíọ́dún, fi Olísà lẹ̀ o. Ó mọ̀ pé Olísà kò gbowó, ó mọ̀ pé Olísà mọ́tò tán rà fún kò lọ gbé, ó wà ń bẹ̀ dè ní kò gbà á lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ti rán àwọn DSS wá, wọ́n wá béèrè lọ́wọ́ bàbá Olísà kí ló dé tí ò fi gbowó. Ó dẹ̀ ti fún yín ní reason, ṣùgbọ́n kò ṣe pé kẹ́ tún máa padà wá lẹ́ẹ̀mẹ́wàá. Excuse me, kí DSS wá látàbújá, kí DSS tún wá o, wọ́n tún wá látàbẹ́òkúta. I mean, I don't understand what's going on. Ẹ lè béèrè question yìí, one intimidation. Ẹ ń ṣe bẹ́ẹ̀ ni pé ń béèrè question, ẹ tún wá ń ṣe bí intimidation. Ẹ kàn ń dédé ń wá sí palace ṣá, ẹ kàn ń wá pàpàpàpà ìtọ́jú àyè gbà yín ni. Tó bá ti da àwọn Àgbẹ̀kọ̀yà síwájú títì tó ń ṣe kínní, ṣé ẹ lè ṣe gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí ni? So nǹkan tá a rí nìyẹn o. Ẹ̀yin afọbajẹ náà, ẹ ṣọ́ ara yín o. Gbogbo ẹ̀yin afọbajẹ tó wà níbẹ̀ yẹn, Àwùjalẹ̀ ló select yín. Olísà ló yẹ kó select afọbajẹ o, ẹ̀yin náà mọ̀ bẹ́ẹ̀. So now, kí bàbá Kúkú, mò ń sọ ilé bàbá Kúkú, ẹ wò, èmi ò fẹ́ rude sí yín o. Ẹ lọ sọ́dọ̀ Olísà, kẹ́ lọ ṣe gbogbo rituals tó yẹ kẹ́ ṣe. Kò jẹ́ and you stop parading yourself as olórí afọbajẹ. You have no right to appoint any secretary. Ẹ ní right. Ó ní Olísà gangan, ó ní ọ̀gá gbogbo yín bẹ̀yẹn, òun ní olórí ìlàmú rẹ̀. Àwọn ìlàmú rẹ̀ jẹ́ ní afọbajẹ.
Báwo lẹ ṣe máa tún èèyàn? Ẹ tún gbéyàn wá láti ìlú òyìnbó, kẹ́ni yẹn wá, ẹni yẹn jẹ́ fly wá, ẹ ra ticket fún kẹ́ni yẹn lọ bá bàbá yẹn ní palace, kẹ́ni yẹn lè tán bàbá yẹn. Ẹ tún gbé bàbá lọ síbi tó yẹ kẹ́ gbé bàbá lọ, ẹ tún gbé àwọn ẹbí ẹ̀ dìde kọ́ wá tán. Ẹ ṣáà lọ ní ọ̀nà oríṣiríṣi. Kí ló ń ṣe yín náà lórí ọ̀rọ̀ pé afọbajẹ pé iná máa di olórí afọbajẹ? Ẹ bàbá Kúyẹ̀, ẹ stop ẹ now, ẹ stop ẹ now, it's nonsense. Kí ló dé tẹ̀ ṣe fẹ́, kí ló dé tẹ̀ ṣe fẹ́ tẹ̀ fẹ́ gbà fún ọ̀gá yín? Kí ló dé tẹ̀ ṣe fẹ́ gbà fún ọ̀gá yín? On a good level, ní traditional wise, kò ẹ̀ ń ṣe afọbajẹ, wọ́n appoint you, you were appointed. Onísàgbé titi ẹ̀ wá látọ̀run ni wọ́n ṣe wà nínú kan. Onísàgbé titi ẹ̀ olórí, onísà ló lórí àwọn ìlámù rẹ̀. Ẹ̀yin wá fẹ́ jagbà lọ́wọ́ ẹ̀. Ẹ wo, ẹ má dán wo, ẹ má jẹ́ káwọn ọmọ Ìjẹ̀bú Òde bínú sí yín o. Ilé yín tó wà lẹ́gbẹ̀ẹ́ GGS yẹn àmọ́ o, kẹyà ṣọ́ ara yín o, bàbá Kúyẹ̀ o. Ẹ má jẹ́ àwọn jẹ́ nǹkan ara ń respect yín, àjẹfẹ́ máa respect yín lọ. Ẹ jọ̀ọ́, ẹ má kọjá, ẹ má ṣe kọjá. Ẹ̀yin àti secretary yín tẹ lọ múra yín yẹn, kẹyà tètè hands down. À ń ṣọ́ yín, kẹ́ni mọ̀ pé à ń ṣọ́ yín o. Ẹ máa wò pé báwo ni information ṣe dọ́wọ́ wa. Ó dọ́wọ́ wa ní o. Contact ya contact a contact palace straight ni gbogbo ẹ̀ la mọ̀ o. Ẹ ṣọ́ra yín o. Màá tún jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀.
Ah, Brother Ọlá, kí ló ń ṣẹlẹ̀? Ẹ ti dá sí lè sọ yìí, kí lẹ rí sọ?
Well, problem Ìjẹ̀bú, ọ̀tẹ̀ náà ni nǹkan tó fi create wa náà ní Ìjẹ̀bú, ọ̀tẹ̀ náà ni. So ẹ lè fẹ́ yẹ kù nǹkan tó
Ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.